Eriwo. Ní orúkọ Ọlọ́run, Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà ní òkè èèpẹ̀ gẹ́gẹ́ bí ìlàsílẹ̀ tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe lórí òfin láti ṣe bẹ̀rẹ̀ ìpolongo ìbò. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé lónìí òun náà ní ìpolongo ìbò tó jọmọ́ ti House of Representatives, National Assembly General wọ́n bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Ìrẹsàpá òun náà ni a ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìpolongo ìbò fún ọdún 2027 tí ń bọ̀ lójú ọ̀nà. Báyìí o. APC! APC! A ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ. Ohun tí a kàn ń sọ náà ni wípé today is the beginning of the campaign for 2027, and by the special grace of God, we are unveiling our billboard to mark the meaning, I mean to mark the meaning of the beginning of our campaign to the glory of God.
Gbogbo wa ni.
We are starting our campaign from Ìrẹsà Community. And by the grace of God, I will reach out to all the world, all the beauty in this local government and Ogoluwa local government. And by the grace of God, we believe we will win this election by the grace of God. APC will win Oyo State. We will win senatorial election. Every election we will win. Election we will win. Ọwọ́ ẹgbẹ́ tí a lọ sílé, ká lọ sí oko, ká sọ fún tẹrú tọmọ wípé ìpolongo ìbò ti bẹ̀rẹ̀. Alágbára lọ́wọ́ Ọlọ́run á jáwé olúborí.
Ọjà bàtà. Ọ̀gá ni wọ́n pè.
Everybody, ẹ lọ sọ fún tilé toko, ẹ lọ sọ fún gbogbo ènìyàn wípé ẹ jẹ́ kí á dìbò fún ẹgbẹ́ APC based on our proven capacity and the leadership of our leader, and by the grace of God, we will win. We deliver. We will save this country. We save the masses. Stand by the masses of the
Tóbi. Mo ní okó kiri sínú báàgì. Mo ní okó kiri sínú báàgì. Mo ní okó kiri sínú báàgì.
Ọlọ́pàá ló fẹ́ gbé, wọ́n fẹ́ gbé drink.
Kó kí lọ múra kó jẹ́ òjò. Kó kiri sínú báàgì wọ́n fún mi.
Ẹ má bàtò pátá tèmi jẹ́ o. Ee ọ̀gá mi, ee bàbá lóde.